Ṣe ń sọ lọ, ìgbà tí Tọ́pẹ́ dẹ̀ lóyún yẹn, ìgbà tí Tọ́pẹ́ bí ọmọ tó bí ọmọ Ayọ̀míkún yẹn, èmi àti Olúrótìmí Àìná Kúṣoró lájọ gba Taproot, lájọ gba. Káyọ̀dé Babalọ́lá ló play níjọ́ kó mọ ọmọ yẹn.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ story yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Èèyàn tí wọ́n bí Ayọ̀míkún lójú rẹ̀, òun ló ń sọ story bí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ láti bẹ̀rẹ̀ ayé Tọ́pẹ́ Àlàbí àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀ rí tí ó fẹ́ nígbà yẹn tó jẹ́ bàbá Ayọ̀míkún. Òun ló sọ story yìí. Arábìnrin yìí, ó ní gbogbo ọ̀rọ̀ náà ló ṣojú o. Ó náà tún wà ní ibi tí wọ́n ti ṣe ìkómọ Ayọ̀míkún. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ òkùnkùn sí gbogbo wa, ó ní arábìnrin yìí ó tú pátápátá nínú fídíò yìí. Ó ti yá, ó máa play fídíò náà fún yín nísìnyìí. Ẹ fi ara balẹ̀ kí ẹ gbádùn rẹ̀ gidi gan.
Ní
Ẹ Káyọ̀dé Babalọ́lá kan náà, ẹ Fáṣọlá àbí?
lẹ́yìn onípa. Káyọ̀dé Babalọ́lá là ń pè Taproot. Ó máa ń kọ, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ gbogbo àwọn hip hop tó ń kọ yìí nígbà yẹn. Tẹ́ bá wò ó lórí Instagram, ẹ lọ inbox ẹ pé Rónkẹ́, ìyàwó Rótìmí Àìná Kúṣoró, pé ó sọ wípé ìkómọ kan tí wọ́n lọ ṣe ní Ṣómólú, tí ìkómọ Lẹ́kan Adéoyè Ọláoyè tí wọ́n ó bímọ yẹn. Àlọ́, èmi àti Rótìmí la bẹ late Muyideen Alade Aromire pé kàn jọ kán lọ kíkú ewu ọmọ, pé no, pé ẹ rò pé Lẹ́kan ò ní fẹ́ ni, Lẹ́kan dẹ̀ ti fẹ́, wọ́n ti bímọ fúnra wọn. Bọ̀dá, ẹ lọ kí. Àwa la gbé Muyideen Alade Aromire wá síbi ìkómọ yẹn. Ó dẹ̀ invite àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, táwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọn ò sí nínú movie industry, tán jẹ́ outsider, tán mọ̀ wípé àbúrò ẹ̀ ní Tọ́pẹ́.
So bàbá yẹn ló ṣe ìkómọ ọmọ ẹ̀ fún rẹ̀.
Lẹ́kan ló ṣe é, Lẹ́kan ló ṣe é.
Lẹ́kan ló ṣe é.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Lẹ́kan àti Bùnmi ò fira wọn lẹ̀ náà. Wọn ò fira wọn lẹ̀ náà.
So Lekan was still sleeping with his fiancée after tó ti
Kò wọn ò fira wọn sílẹ̀. Wọn ò fira wọn sílẹ̀, and I think that was the main genesis of the problem then.
Problem.
Because Bùnmi àti Lẹ́kan náà jọ wà lọ́fíìsì. Bùnmi ní PA lọ́fíìsì. Bẹ́ẹ̀mi àti Rótìmí ṣe, bí mo ṣe jẹ́ PA Rótìmí ní nọ́mbà 4 ebi ń péjọ ń gbà yẹn. So kò fi Bùnmi, even níjọ́ kò máa yọ̀ mí kún, Bùnmi was there. Ó invite àwọn ọ̀rẹ́ tiẹ̀, wọ́n ní table tiwọn, wọ́n gba table sí wọn. So mo rò pé yẹn, mo rò ní onítọ́pẹ́ ò accept. So gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀, that kind of a thing. Even there was a time tí Tọ́pẹ́ fẹ́ ṣe oúnjẹ fún Lẹ́kan tó omi gbóná dàjò lẹ́sẹ̀, èmi ni mò ń bá treat ẹsẹ̀ yẹn. Mo máa lọ sónípàánù, mo máa ṣe gbẹ kí ní purple kan báyìí, jẹ́lú or something like that. Mo máa lọ sónípàánù. We used to be very very close. Àníkẹ́ ló ń jẹ́, Àníkẹ́ ni mò ń jẹ́. We used to be very very close. First orin tí Tọ́pẹ́ máa release, Rótìmí Àìná Kúṣoró, gbogbo ìgbà yẹn náà ni wàhálà yẹn, time yẹn náà lomi yẹn dàjò ní ẹsẹ̀ tí ìjà ti ń ṣẹlẹ̀ láàrin òun àti Lẹ́kan. Rótìmí ló mú lọ CMS ní studio ta ló ń gbà yẹn. Èmi, òun, Rótìmí, àjọ máa kúrò ní nọ́mbà 4 ebi ń péjọ lè ní, a máa lọ sí studio yẹn tó ti ṣe orin yẹn, tó ti ṣe orin yẹn. Ó fi àwọn bọ̀lọ̀jọ̀ àti kí ni area ìlú wọn yẹn, àwọn bí iye wa side yẹn ni mummy ẹ̀. So ó fi àwọn èdè wọn kọ orin yẹn. So we used to be close, but what I am saying is that no matter the situation between a woman and her ex, ẹ má involve àwọn ọmọ yẹn, ẹ dẹ̀ má poison mind àwọn ọmọ yẹn against bàbá wọn. Don't deny their father access to the kids.
Yeah, before we come to that, ma, I want to ask you some questions. We just want to be sure of the fact that ẹ fẹ́ fi yé wa níbi tá a jókòó sí pé they were married or they lived together as husband and wife.
We only know As husband and wife, they were not legally married because ìgbà tí Tọ́pẹ́ lọ, Lẹ́kùn àti Bùnmi yẹn wá marry eventually.
according to what this guy said. Bọ̀ ṣé òótọ́ lọ́jọ́ gbé pọ̀ gẹ́gẹ́ bí àbúrò bàbá yìí ṣe sọ?
Wọ́n jọ gbé, wọ́n jọ gbé ní Onípàánù, ní ẹ̀yìn Adébọ̀wálé Electrical Industry tó wà bí Onípàánù bus stop yẹn. Ẹ̀gbẹ́ ẹ̀ la máa gbà lọ sí street yẹn.
Power tap.
Bóyá Ògún Ṣọlá Ògúntólú or something like that, níbi ní street yẹn lọ́dún náà lọ́hùn. Wọ́n jọ gbé pọ̀.
Thank you, Soko.
Wọ́n jọ gbé pọ̀ as husband and wife. So there is kinní fún àwọn obìnrin pé ọkùnrin ṣe léyìí, èmi náà máa sọ fún padà. But for the fact that wípé ó ti ń fẹ́ Bùnmi yẹn tẹ́lẹ̀ as fiancé, Bùnmi ti di fiancé, not ordinary girlfriend anymore.
Kò lè fi sílẹ̀ mọ́.
As at then, kò ṣeé fi sílẹ̀, kò ṣeé fi sílẹ̀ fún gbogbo nǹkan.
Tọ́pẹ́ dẹ̀ fẹ́ kó fi sílẹ̀, kó máa fẹ́ òun lọ.
Because Bùnmi yẹn máa wá sọ́tọ̀, ó máa máa sunkún. As at the time tó wá ń sunkún lálàdé lọ́rùn, Tọ́pẹ́ àti Tọ́pẹ́ ò kì í kí bọ̀dá mọ́, kò kì í bá bọ̀dá sọ̀rọ̀ mọ́. Ó ti lóyún gbogbo ìgbà yẹn tí Bùnmi wá máa máa pariwo mọ́ bọ̀dá pé ẹ̀yin lẹ fi ọmọ yín fún ọkọ òun, ẹ̀yin lẹ fi Tọ́pẹ́ fún Lẹ́kan. Meanwhile, bọ̀dá ò fẹ́ kí wọ́n dé ìtara wọn fọ̀dá tó máa dìjà rẹpẹtẹ. The only thing I don't like people ni wípé àwọn tó mọ everything about this case now, they keep mute. Lẹ́kọ̀ọ́ ń ṣe bọ̀dá yẹn ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò ń ṣe ẹ̀dá kan, kò ń ṣe ẹni tó ní àpọn, that kind of a thing, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. But nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But àwọn tí wọ́n bá wà ní orí social media, ẹ máa wo bẹ́ ṣe máa ṣẹ́ èpè fún ọkùnrin. Tó bá jẹ́ pé obìnrin náà ló ṣẹ̀ sí, ẹ jẹ́ ká mọ bá ṣe máa máa dá sí ọ̀rọ̀ tá a bá mọ genesis ẹ̀, ẹ jẹ́ ká mọ bá ṣe máa dá sí i. Ah, mo dẹ̀ ṣe fídíò kan ní last week, mo sọ wípé ègún wà fún ọmọ tí ò bá tọ́jú bàbá, àbí ọmọ tó bá rí bàbá ẹ̀ fín nítorí nǹkan tí ìyá ẹ̀ sọ fún, àbí ọmọ tó bá rí ìyá ẹ̀ fín nítorí nǹkan tí bàbá ẹ̀ ti poison tó ti gbìn sí lọ́kàn. Ègún wà fún ní ọ̀dọ̀ Ọlọ́run. Ó lè má wàá ṣẹlẹ̀ nígbà tí ìyá yẹn wà láyé àbí nígbà tí bàbá yẹn wà láyé. Tóbìnrin kan bá wò wípé ẹ̀mí ìkúkú bọ́kùnrin ẹ̀, kò sí ègún kan, àwọn ọmọ tí ọmọ ọ̀yàn máa bí àbí tọmọ ọmọ ọ̀yàn máa bí ń kọ́, Ọlọ́run lòun máa.